Ẹ wo ẹni tó ń fẹ́ ìyọnú tó mú owó àti ìfẹ́ràn wá lẹ́nu iṣẹ́, kí ẹni náà ó lọ wá ewé àkókò òòjọ́ ẹyọ kan.
Ó dé ní.
Èso wéré jẹjẹ 16.
Ó di méjì.
Kí ẹni náà ó gún gbogbo ẹ̀ papọ̀ mọ́ ọṣẹ dúdú. Ẹni tí kì í lu ọṣẹ dúdú lè lu ọṣẹ funfun tàbí ọṣẹ Ghana.
Kò sí tó burú bẹ́ẹ̀.
Ẹ wo ọṣẹ tí ènìyàn lè wẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni ènìyàn ó fi kó iṣẹ́ yìí o.
Ṣé ń gbọ́?
Torí pé ọṣẹ yìí ò gbọdọ̀ ṣẹ́kù débi pé wọ́n ó bá ènìyàn lò nínú ẹ̀.
Ẹ máa dé o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti gún ọṣẹ yìí tán la ó lọ wẹ̀. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Ó dáa kéèyàn wẹ̀ ọṣẹ yìí láàárọ̀ kéèyàn tó lọ bí iṣẹ́. Ẹ wo ó ní gbólóhùn tí ènìyàn pèsè ọṣẹ yìí kéèyàn tó wẹ̀ o.
Ẹ máa gbọ́ o.
A kì í fewékéwé joyè lẹ́yìn àkókò. Tẹ̀yí wù mí tọ̀hún wù mí la fi ń wo wéré ń jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ibi tí mo bá dé kán mọ́ nífẹ̀ẹ́ mi pẹ̀lú owó ọwọ́ wọn ni o.